Olúwakẹ́mi Àpèsìn táwọn olólùfẹ́ rẹ̀ sì tún mọ̀ sí Kẹ́mítì, ó ti dorí ayélujára rú lọ́wọ́lọ́wọ́ báyìí o, látàrí èsì ńlá eléyìí tó fún Lizzy Anjorin báyìí. Káàsà dà ní sí ní gbogbo orí ayélujára ń gbóná tó sì ń jẹrùkú láálá lọ́wọ́ tá a wà yìí o. Tọ́ èyí lè sí ọ̀rọ̀ náà tó gbé sórí ayélujára tí gbogbo ẹ̀ sì ti dàrú báyìí o. Ẹ jẹ́ ń gbé sí yín létí lẹ́kùnrẹ́rẹ́. Sẹ́yìn náà ti gbóhùn èyí tó tún ṣẹlẹ̀ sí Fúnkẹ́ Akíndélé báyìí o, lẹ́yìn ìgbà tí ìjà òun àti Tóyìn Abraham ròdò lọ́mú díẹ̀ lórí ayélujára. Tọ́ ẹ jẹ́ kí n tún gbé sí yín létí ohun tó tún rí kọjá lọ láàrin àwọn òṣèré wa lórí ayélujára. Bàbá Mohbad ti padà gbéná wojú adájọ́ nílé ẹjọ́ lọ́jọ́ tàná o, tó sì faraya ní gidi sánsan ni o, lórí ọ̀rọ̀ DNA Liam àtọ̀rọ̀ olóògbé náà mọ̀ ní ìyẹn Mohbad. Pẹ́rẹpẹ́rẹ ìjà ti bẹ́ẹ̀ náà gí o. Ẹ jẹ́ á gbé sí yín létí ohun tó tún rí kọjá lórí ọ̀rọ̀ bàbá Mohbad àti Wùmí, ìyẹn aya olóògbé ní, lórí ọ̀rọ̀ DNA Liam náà látún wá o. Ọjọ́ tàná ilé ẹjọ́ dàrú o, tí bàbá Mohbad sì ti fárígá báyìí. Èyí lohun tó ṣẹlẹ̀ níbẹ̀. Ẹ fìdílé nǹkan, ẹ jẹ́ ká gbé yín débẹ̀ lọ́jọ́ tòní. Ìròyìn tá a tún gbé wá lèyí. Àkọ́kọ́ náà, èyí tí bàbá Mohbad kọ́kọ́ gbé àga adájọ́ débẹ̀ ni wípé, ẹ sà ọ̀gá adájọ́, èyí tí mo ṣàkíyèsí ni wípé ọsibítù tí àwọn ilé-ẹjọ́ mú àtọsibítù eléyìí tí Wùmí aya olóògbé mú, ìwádìí mi ti gbé mi débẹ̀, ó dẹ̀ ti jẹ́ kó yé mi wípé wọn ò kí ń ṣe tissue DNA níbẹ̀. Fún díẹ̀ yìí, òun ò lè gbà kẹ́ ẹ lọ ṣe sample níbẹ̀ o, tàbí kẹ́ ẹ lẹ́ǹkó sample lọ́bẹ̀, torí ńgbà tí ó bá yá ẹ padà tàtẹ̀yìn gbèrú mi ní ilé ẹjọ́ sọ wípé inconclusive ló jẹ́. Fún díẹ̀ yìí, èmi ò ní gbà kí wọ́n gba sample lára olóògbé kí wọ́n sì gbé lọ sọ́sibítù eléyìí tí ìwádìí mi ti jẹ́ kó yé mi wípé wọn ò kí ń ṣe tissue DNA níbẹ̀. Èyí lọ̀rọ̀ àkọ́kọ́ tí bàbá Mohbad kọ́kọ́ rèsì ní ilé ẹjọ́ o. Lọ̀gá àgbà adájọ́ bá wípé ìgbà tí bàbá Mohbad sọ pé òun ò fara mọ́ eléyìí, ó dáa kí bàbá Mohbad jẹ́ káwọn ṣe báyìí, káwọn yan àwọn welfare ti kóòtù kí wọ́n bá wa mú ọsibítù mìíràn, kí wọ́n sì kó sample lọ síbẹ̀ láti lọ ṣe. Bàbá Mohbad tó fárígá, ó ní rárá káàbàdà, òun ò faramọ́ o. Ó lẹ́sìpírẹ́ǹsì tóun ti ní pẹ̀lú àwọn wẹ́fẹ́ kóòtù kò dáadùn rárá, kí ilé-ẹjọ́ wá nǹkan míì sọ lórí ọ̀rọ̀ DNA yìí o. Òun ò faramọ́ kí wọ́n tó gbéṣẹ́ lé àwọn wẹ́fẹ́ kóòtù lọ́wọ́ láti bá wọn tó wọ hospital, nígbà tí ilé-ẹjọ́ gangan fúnra rẹ̀ yan hospital, tí Wùmí gangan yan hospital, tóun padà discover wípé òun ṣe DNA, wọn ò kí ń ṣe tissue DNA lọ́sibítù tí wọ́n mú. Òun ọ̀gbẹ̀rí àwọn wẹ́fẹ́ jẹ́ o. Fún díẹ̀ yìí, òun ò tẹ̀lé mọ̀ràn bẹ́ẹ̀ sà. Ìlọ́wọ́ mú kí bàbá Mohbad wá fárígá báyìí wípé tí ilé-ẹjọ́ bá fi lè gba òun láàyè, kí wọ́n ní kí Wùmí, ìyẹn aya olóògbé, aya Mohbad, kó fóun ní access sí Liam láti gba sample lára rẹ̀, kóun sì gba sample lára olóògbé gangan. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé òkú ti dòkú ìjọba, ìyẹn òkú Mohbad, ọwọ́ ń kí àwọn ìjọba ló wà. Bàbá Mohbad ò lè mú sample lára olóògbé láì jẹ́ pé ìjọba bá fún un ní àṣẹ. Bàbá Mohbad ò lè mú sample lára Liam bí ìbá jẹ́ pé Wùmí náà bá fún un láṣẹ. Ó nítorí pé òun ti kẹ́fín wípé Wùmí ti lọ ṣe àyẹ̀wò gbogbo tá à ń pariwo káàkiri yìí tí kò sì jẹ́ kí èsì rẹ̀ kó hàn sẹ́nikẹ́ni. Ó ní fún díẹ̀ yìí, kí ilé ẹjọ́ pa á láṣẹ kí wọ́n jẹ́ kí Wùmí fóun l'access sí Liam, kóun gba sample lára rẹ̀, kí ilé ẹjọ́ sì fóun l'access sí òkú Mohbad, kóun gba sample lára rẹ̀, kóun náà lọ sí àyẹ̀wò tòun, torí òun ó dóun lójú pé Wùmí láṣìírí àyẹ̀wò kan lọ́wọ́ tí yóò sì jẹ́ kó hàn sí gbangba, kí wọ́n fóun náà láṣẹ kóun náà lọ sí eléyìí nídàkọ́ńkọ́ tòun kó tó di wípé ilé ẹjọ́ tiẹ̀ sohunkóhun. Tí ilé ẹjọ́ bá sì ti lè fara mọ́ eléyìí, kí ilé ẹjọ́ gbàgbé ẹ̀ ráúráú páwọn tiẹ̀ fẹ́ ṣe DNA kankan fún Liam àtọmọ òun, ó mọ̀ nínú ọkàn wọn, òun sì mọ decision tóun bá fẹ́ take. Ah, ọ̀gá àgbà adájọ́ bá wò ó sùn, ó ní tọ́ ọ̀rọ̀ wà nínú tí bàbá Mohbad yìí sọ. Ó ní ìrànlọ́wọ́ tóun lè ṣe ni wípé òun ó sún ìgbẹ́jọ́ yìí síwájú di ọjọ́ 5 oṣù tí ń bọ̀ o, pé tó bá dìgbà náà tọ́ àwọn wà pé Wùmí bí yọ̀bá tiẹ̀ fún bàbá Mohbad láàyè pé tọ̀ kó wá gba sample lára Liam.
Ilé ẹjọ́ sì pa á láṣẹ kí bàbá Mohbad náà lọ mú sample lára olóògbé. Láwọn èèyàn wá ń jẹ́ yànmùyànmù lórí ayélujára báyìí pé tọ́ tí Wùmí bá wá ti lè yarí o, òun ò lè fún bàbá Mohbad ní access láti gba sample lára Liam torí nkí Wùmí lọ́wọ́, àjẹ́ wípé Wùmí ní nǹkan àṣírí àbó nǹkan kọ̀kọ̀ tí ń bò lọ́wọ́lọ́wọ́. Tọ́ ibi ni ìgbẹ́jọ́ dé lọ́wọ́lọ́wọ́ báyìí tí bàbá Mohbad sì faraya nílé ẹjọ́, ó fọ́jú gbogbo rẹ̀ pọ̀, ó sì yarí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní sọ pé abiyamọ tòótọ́ lọmọkùnrin yìí, ó faraya lóòótọ́, ó sì gbé adájọ́ débẹ̀. Adájọ́ sì ti wò ó sí onítọ́ bí ọba dosù tí ń bọ̀ á mọ̀ bàbá sí yànnàná rẹ̀. Ibi ọ̀rọ̀ dé dúró ní o, ta ni ká mú wa kán mọ́ kóbó sétí gbé ẹ̀yin olólùfẹ́ wa náà pé tọ́ ibi ọ̀rọ̀ Mohbad, ọ̀rọ̀ ẹ̀jẹ̀ rẹ̀, ọ̀rọ̀ tissue DNA tó ní wọ́n fẹ́ ṣe, ibi tó dé dúró rèé o. Lórí ọ̀rọ̀ Fúnkẹ́ Akíndélé, gbajúgbajà òṣèré lẹ́wà, eléyìí mọ̀ sí tó lágbára. Látìgbà tí ọ̀rọ̀ wọn àti Tóyìn Abraham ti ṣẹlẹ̀ làwọn olólùfẹ́ àwọn méjèèjì mọ̀ ti bẹ̀rẹ̀ sí ní kọ̀yìn síra wọn. Èmi ti Paul, ìwọ tàpólò, kò sẹ́ni tí ó fẹ́ bọ́ ọ̀rẹ́ ọ̀rẹ́ ọ̀tá mi ọ̀rẹ́ mi ni. Sóye yín pé tóun bá ti kẹ́fìn rẹ, tóun bá Fúnkẹ́ Akíndélé ṣe èso ọ̀rẹ́ mi mọ́. Eléyìí náà ni tọ̀ tóun bá ti kẹ́fìn tóun bá Tóyìn Abraham ṣe èso ọ̀rẹ́ mi mọ́. Ǹjẹ́ bó là ń lọ lọ́wọ́lọ́wọ́? Gbogbo àwọn àgbààgbà òṣèré pátápátá iná ti pe àwọn òṣèré méjèèjì yìí tí wọ́n ti bá wọn sọ̀rọ̀ ń dà kọ́ńkọ́, ṣùgbọ́n níṣe ni ẹ̀kọ́ ò sojú mímu. Eléyìí tó wọ́n tó ń jà rìnrìn lórí ayélujára báyìí nítorí ọ̀rọ̀ Fúnkẹ́ Akíndélé tọ̀ ọmọ ọlọ́mọ, gbogbo àwọn fọ́nrán tí ń gbé jáde, gbogbo àwọn ibi tí ń lọ, gbogbo àwọn show tó tún ń pè sí, gbogbo ibi tí ń lọ, gbogbo àwọn ibi tí ń farahàn, làwọn kan bá ní pepper dem, show me pepper dem, wọ́n ní fi ń pepper Tóyìn Abraham ni. Èyí ló wá mú kọ́pọ̀lọpọ̀ àwọn kan tó máa wú àwọn nǹkan kan jáde lórí ọ̀rọ̀ Fúnkẹ́ Akíndélé àti Tóyìn Abraham. Wọ́n níṣẹ́ ẹ̀sìn rántí lọ́jọ́ sí pé ambassador kan tí wọ́n gbà lọ́wọ́ Fúnkẹ́ Akíndélé, ǹjẹ́ jẹ́ mọ̀ pé Tóyìn Abraham ni wọ́n gbé fún? Pé ọ̀rọ̀ yìí ti di pé ó ti ń jọ competition láàrin àwọn òṣèré méjèèjì yìí, pé lọ́fàá o tí ẹ fi rí kí àwọn méjèèjì ó lè padà pọ̀, wọ́n sì síra wọn lóṣooṣù ọ̀wọ̀. Ṣùgbọ́n oríṣiríṣi ọ̀rọ̀ lọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń gbẹ́nu wọn sọ lórí ayélujára tó pé tẹ́ bá tiẹ̀ gbọ́ gan, ọ̀rọ̀ rúnrún ní létí. Ṣùgbọ́n tá a sá mọ̀ dájú ni wípé ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ lọ́wọ́ nípa ọ̀rọ̀ Fúnkẹ́ Akíndélé lọ́wọ́lọ́wọ́ báyìí ni wípé gbogbo ohun tí ń ṣe lọ́wọ́ yìí kò tiẹ̀ rí tẹnikẹ́ni rò. Gbogbo báwọn èèyàn ṣe ń troll rẹ̀ tó lórí ayélujára, táwọn èèyàn ń bú, táwọn èèyàn sọ̀rọ̀ sí, ọmọ ọlọ́mọ tó ń fly on ni, kò tiẹ̀ rí tẹnikẹ́ni rò. Làwọn èèyàn bá ní ẹ ṣe àrími ní ṣe ìfi ń pẹ́pẹ́ Tóyìn Abraham anyhow anyhow. Lọ́wọ́lọ́wọ́ bá ọwọ́ ẹ̀bẹ̀ làwọn èèyàn ra sáwọn olólùfẹ́ àwọn méjèèjì wípé àwọn gan wọ́n rúná síjà Tóyìn Abraham àti Fúnkẹ́ Akíndélé, káwọn olólùfẹ́ àwọn méjèèjì yìí kán kọwọ́ ọmọ wọn bá sọ báwọn òṣèré wá sí kọwọ́ ọmọ wọn bá sọ, kí wọ́n mọ̀ sí tún rúná síjà ìmọ̀, kọ́ mọ̀ jẹ́ kí gbogbo ẹ̀ tán scatter bí ata yanyan, kó jẹ́ ká gbàgbé ẹ̀ tọ́. Lọ́wọ́lọ́wọ́ báyìí, a gbọ́ pé ẹni tó jẹ́ olórí àwọn òṣèré pátápátá lápapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, wọn ló ti fi ìpè ránṣẹ́ sí Fúnkẹ́ Akíndélé àti Tóyìn Abraham náà. Tọ́ a mọ̀ wípé tọ́ ìgbà tí àbájáde ọ̀rọ̀ wọn bá jáde, gbogbo ẹ̀ yóò ṣe ojú múmu, ẹ̀kọ́ sojú múmu tí ìrẹ́pọ̀ yóò ṣe padà sáàrin àwọn òṣèré wa yìí. Orí ọ̀rọ̀ Kẹ́mi Tí àti Lizzy Anjorin la wà lọ́wọ́lọ́wọ́ báyìí o. Hey! Àtìgbà tí Lizzy Anjorin tó ti sọjọ́ òbí báyìí, ìní ìbẹ̀rùbojo mọ̀ ti wà lára àwọn òṣèré kan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré kan lọ́mọ káwọ́ pọ̀nyìn tí wọn ò sì tó bẹ́ẹ̀ tàbí kí wọ́n fọhùn lórí ayélujára láti gbé ẹnu wọn kí Lizzy Anjorin lọ́jọ́ òbí rẹ̀. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ẹni tó bá dán wò láàrin àwọn òṣèré lóòótọ́, àwọn kan kì í bẹ́ẹ̀ làwọn kan sọ pé tọ́ báwọn bẹ́ẹ̀ lọ kí Lizzy Anjorin tó borí ayélujára, Ìyábọ̀ Òjó máa wọn sọ́wọ́. Ṣẹ̀sì mọ̀ wípé Lizzy Anjorin àti Ìyábọ̀ Òjó lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, tọ́ àwọn méjèèjì kọ́lọ́n bá wa pẹ̀tù sí wọn nínú ni kó sì bá wọn parí ìjà wọn. Ọjọ́ òbí Lizzy Anjorin, ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré kan ló káwọ́ pọ̀nyìn tí wọn ò sì mí tán fẹ́ ṣe pé bá a bá lọ kí Lizzy Anjorin, tọwọ́ Ìyábọ̀ Òjó bá bá wa, yóò mú aṣọ́wọ́ ní o. Ọ̀rẹ́ ọ̀tá mi, ọ̀tá mi sì lòun náà o. Tọ́ la bá rí Kẹ́mi tí ń tiẹ̀ o, Kẹ́mi tí ìbá borí ayélujára, ọba dẹ̀ kí Lizzy Anjorin. Ah.
Ó kí dáadáa, ọláǹtì mi dáadáa, big sis, ọmọ ológo nìyí. Gbogbo tẹ́ ẹ bá ń béèrè pátápátá lọ́wọ́ Elédùà, gbogbo ẹ̀ ní ọmọ ṣe fún yín. Ó ṣàkádùá bolẹ̀, ó ṣàdúà, ó sọ̀rọ̀ gan, ó kí Lizzy Anjorin. Ah, inú Lizzy Anjorin dùn. Lizzy Anjorin sì comment lábẹ́ ìpè rẹ̀. Lẹ́yìn ìgbà náà láàrin tó ṣe show fún Kẹ́mítì, ìyẹn Lizzy Anjorin. Lizzy Anjorin ni wọ́n ń gbé wa débẹ̀ tó wá ní ẹ̀hẹ́n, Kẹ́mítì ọmọ ológo ni, òṣèré dáadáa tó yẹ ká máa dáàbò bò ní Kẹ́mítì jẹ́. Pàápàá ó tún wá gba Kẹ́mítì mìíràn wọ́n pé tọ̀, báwọn àgbààgbà òṣèré bá ń jà, kọ́mọ̀ máa dá sí o. Ó ṣàgbà Kẹ́mítì ní ìmọ̀ràn, inú rẹ̀ dùn, ó ṣe show fún, ó dìídì ṣe show fún Kẹ́mítì ni, tó sì sọ nǹkan dáadáa, àwọn nǹkan dáadáa nípa Kẹ́mítì. Tọ́ èyí làwọn èèyàn wá rí lórí ayélujára tí wọ́n wá ń drag. Kódà àwọn kan tẹ̀ tí ń tag àwọn òṣèré kọ̀ọ̀kan tán mọ̀ wípé ọ̀tá Lizzy Anjorin ni wọ́n jẹ́. Kẹ́mítì ṣe wá rí i pé tọ́ wọ́n ti ń tag òun, àwọn kan ti fẹ́ mọ mú òun sọ́wọ́, wọ́n ti fẹ́ mọ mú òun sábẹ́. Lọ́ba fi gbé ta síta, ó ní ẹ gbà mí lórí ayélujára, ẹ má pa mí rèwerèwe o. If you see me, I see you. Bọ́ ọ bá kí mi, màá kí ọ. Àwọn tó ń kí mi lọ́jọ́ òbí mi lèmi náà ń kí padà. Bọ́ ọ bá kí mi, èmi náà ó kí ọ. Bọ́ ọ bá sì kí mi, fàkàtí kóńkálùkù mọ́ ọ bá tiẹ̀ lọ. Ẹ má pa mí rèwerèwe. Kẹ́mítì fi gbé ta síta onítọ̀, ẹ̀yin àgbàgbò òṣèré, ẹ̀ ṣọ́ra yín o, torí béégún méjì bá ń jà tàbí tí kìnìún méjì bá ń jà, bẹ́lífàǹtì wọ́n sì máa ń pè ní, báwọn méjèèjì bá ń bára wọn jà, grass ibẹ̀, ilẹ̀ ibẹ̀ ní ọ̀sọ̀fà rẹ̀ o. Ah, ẹni tó bá kí òun lòun kí, ẹni tó bá sì róhun lòun rí. Èyí ló jẹ́ kóun ó jáde láti wá kí Lizzy Anjorin lọ́jọ́ òbí rẹ̀. Ah, orí ayélujára gbóná látàrí bí ọ̀pọ̀lọpọ̀ àwọn kan ti rí ohun tí Kẹ́mítì ṣe yìí pé ah, Kẹ́mítì, a sì wá nífẹ̀ẹ́ rẹ ju ohun tó lọ dánwò lọ. Gbogbo wa la mọ̀rú èèyàn tí Lizzy Anjorin jẹ́. Ah, Kẹ́mítì ti fi gbé ta, ó ti fi gbé ta síta ń tẹ̀ pé ẹ mọ́ pa mí rèwerèwe o. Tọ́ ẹ̀yin olólùfẹ́ Kẹ́mítì, ẹ̀yin olólùfẹ́ Lizzy Anjorin, ẹ̀yin olólùfẹ́ Ìyábọ̀ Òjó àti gbogbo àwọn òṣèré kọ̀ọ̀kan náà lápapọ̀, ẹ̀yin náà wo ohun tó ń ṣẹlẹ̀. Àwọn òṣèré kan káwọ́ pẹ̀yìn, wọn ò fẹ́ kí Lizzy Anjorin lọ́jọ́ òbí rẹ̀, torí wọn fẹ́ kí anybody má wọn sọ́wọ́. Tọ́ Kẹ́mítì tó bá tó tún wá sábàyà gbàǹgbà ń tiẹ̀, wọ́n fẹ́ mú sọ́wọ́ báyìí látàrí pé gbogbo wọn mọ irú èèyàn tí Lizzy Anjorin jẹ́. Èyí ló jẹ́ kọ́mọ ọlọ́mọ fi gbé ta síta. Èyí lọ́wọ́ mú káwọn èèyàn máa dá sọ̀rọ̀ lórí ayélujára. Báwọn kan ti sọ pé tí Kẹ́mítì ṣe náà kò dáa, bẹ́ẹ̀ làwọn kan ní a kò ṣe wá dá n tó ṣe dáa náà, kò bẹ́ẹ̀ nìkan kan jà. Ó kúkú ti kọ́ lórí ọlọ́run ọ̀bẹ nìkan kan jà. Ó ní ọba ń kí gbogbo ilé, ọba tòun ọ̀bẹ nìkan kan jà, ọba ń kí gbogbo ilé ni òótọ́. Èyí lárí tó tún jà rìnrìn lórí ayélujára taníkàmú wá sí ti ìgbẹ́yìn olólùfẹ́ tiwa náà. Ẹgbẹ́ ṣé Kẹ́mítì jẹ̀bi ni? Ẹ já mọ́ èròǹgbà tiyín pẹ̀lú gbogbo bó ṣe ń lọ yìí láàrin gbogbo àwọn òṣèré ilé wa pátápátá. Ẹ já mọ́ èròǹgbà tiyín lábala àríwísí tiwa ń bì báyìí, ká mọ èròǹgbà tiyín gangan. Ẹ ṣé o fún àsìkò yín bẹ̀ sí máa bá wa wo àwọn fọ́nrán tá a bá ti mú wá. Adúpẹ́ gan, ojú tẹ̀ fi wò wá kò ní fọ́ ọ láṣẹ Èdùmàrè.